Wo ajá tó dánwò ó di ẹran ògún máa gba ẹ̀mí ẹ̀.
Fèyí, get the dog.
Mo fún ẹ̀gbọ́n ẹ ní just 12 hours tí ò bá fi rí mi pa.
Mr. Dọ̀tun.
Sir.
Very soon ẹ máa mọ̀ tí mò ń try àti sọ pẹ̀lú wípé ẹ fẹ́ máa wálé kankan. Officer, yes, sir. Please take them away.
Ẹ ayé àtijọ́ rẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ sí. Gbogbo goodwill yìí pátápátá ó ti bàjẹ́.
Torí obìnrin, torí obìnrin.
Láyé òun fi kú threaten mi náà.
Ẹ ó ti tó.
Ẹ ó máa kú tó bá filẹ̀.
A ní kò ń ṣe nǹkan tó rò ó kàn bá wa ní unusual way bẹ́ẹ̀ yẹn ni now. Ah, meanwhile, ó sọ pé ó like ẹ.
Really? I'm so disappointed at you.
Atẹ́gùn burúkú kan ṣe fẹ́ dànù sí i ni. Kò ní fẹ́ lù wá o. Oore ni Fèyí ṣe, ẹ má jẹ́ kó rè kó ti bímọ lọ́wọ́.